Fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ.
Ọ̀sánjá ọ̀run dọ̀pá, eyín ká ilé ẹ̀rí dòfo, àtàǹpàkò sí lọ́wọ́, ọwọ́ dìlágbà, ẹni rẹ lọ. Dídùn dídùn ní ìrántí olódodo, ní ìrántí màmá wa, akọni obìnrin aládùúró ti gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ìyá wa Lady Evangelist Dr. Janet Olúṣọlá Fásakin Esquire, ọmọ Ọlọ́run tòótọ́, akọni ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Apostoli ti Kristi ní ẹkùn ńlá ti Látúndé Region ní ìlú Amẹ́ríkà, tí wọ́n papòdà lọ́rẹ̀ẹ́ sinmi láyà Olùgbàlà. A fẹ́ yín lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ yín jù wá lọ. Báyìí ni ètò ìsìnkú màmá wa yóò ṣe wáyé. Tó bá di ọjọ́ Ẹtì, Friday, October 11, 2024, service of songs ní dédé agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m. EST. Tó bá dọjọ́ Àbámẹ́ta, èyàn Saturday, October 12, 2024, funeral service, interment and reception for the guests ní dédé agogo 11 òwúrọ̀ EST. Tó bá di Sunday, October 13, 2024, church thanksgiving service ní dédé agogo 12 ọ̀sán EST. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ìtọ́sọ́nà, ẹ kàn sí àwọn ènìyàn yìí: Pastor Ọlálùwọ̀yè, 9295759012, Pastor Ọládùnní, 6467162559, Evangelist Ige, 8452938937, Barrister Ọpẹ́yẹmí Fàṣàkìn, 9176626797, Lady Evangelist Fájìmí, 2159173942, Lady Evangelist Ọlájídé, 4435203003, Lady Evangelist Awosanya, 2404623462. Àkíyèsí pàtàkì: gbogbo ayẹyẹ yìí ló máa wáyé ní New York City, Amẹ́ríkà. Olùkéde: àwọn tán ṣagbátẹrù ayẹyẹ ìsìnkú màmá wa, Lady Evangelist Dr. Janet Olúṣọlá Fásakì, ọmọ Ọlọ́run tòótọ́, akọni ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Apostoli ti Kristi ní ẹkùn ńlá ti Látúndé Region ní ìlú Amẹ́ríkà. Sùn láyé Olùgbàlà, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ alẹ́ ní àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ yèsí ò gbọ́dọ̀ fọwọ́ bọmọ bòkun títí dìgbà típínyà kò tún ní sí mọ́.
A ó pàdé. A ó pàdé. Ọjọ́ jìnnà síra wọn. Ọdún dẹ̀ jìnnà síra wọn. Gbogbo ẹbí tí kò sí. I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news.
Gone but not forgotten, in loving memory of our great mother, Lady Evangelist Dr. Janet Olushola Fasakin, Esquire, who cannot be forgotten in Christ Apostolic Church, Latunde Region, America, for a great and immense contribution as well for Yoruba people globally. Truly, we love you, but God loves you more. These are the funeral arrangements. Friday, October 11, 2024, service of song, 5 p.m. EST. Saturday, October 12th, 2024, funeral service, interment and reception for the guests, 11 a.m. EST. Sunday, October 13, 2024, church Thanksgiving service at 12 p.m. EST. For more enquiries, contact Pastor Olaoluwoye, 9295759012, Pastor Oladunni, 6467162559, Evangelist Ige, 8452938937, Barrister Opeyemi Fashakin, 9176626797, Lady Evangelist Fajimi, 2159173942, Lady Evangelist Olajide, 4435203003, Lady Evangelist Awosanya, 2404623462. Notice, these all events are in New York, America. Rest on Lady Evangelist Dr. Janet Olushola Fasakin, Esquire, till we meet again. Announcer, the Committee on Funeral Arrangement.